بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn sábẹ́ Ànábì wa Muhammad, kó sì máa bá gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ títí tó fi ṣàgẹ̀rẹ̀ tó fi dọ́dọ̀ bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀ Ọlọ́run kó máa bá wọn, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má káwọ́ rẹ̀ lérí yín, albarka ọlá Nabi wa Muhammad. Gbogbo àgbáyé tí wọ́n bá ti rí yín báyìí, wọ́n mọ̀ pé gbólóhùn àláfíà ní ó kọ́kọ́ jáde. Gbogbo ayé ní retí sálámà yín. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bí ẹ a bá ti jókòó ti Babaláyége, kò sí eré mímọ̀ ni. Bí a bá ti jókòó ti Babaláyége, kò sí eré ẹ̀sìn ni. Níbi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa lórí madil markaz, hadiruhu wa mustaqbaluhu, ẹ ti mú odidi ọ̀rọ̀ kan fún wa tẹ́ fi rinlẹ̀ fún wa wípé nínú Islam ló wà, òun náà ni at-tasawwuf. Ẹ ti fi àwọn oníranran nǹkan rinlẹ̀ fún wa. A wá débi nínú àwọn mustalahati àwọn onísúfí tí wọ́n máa ń lò, wahdatul wujud kò yé gbogbo ayé, fẹ́ gbọ́ àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ sá, kọ́nà kò jẹ́ àrí pẹ́.
Naam. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa sallallahu ala man la nabiyya ba'dahu. Ká tó lọ, mo fẹ́ sáré sọ ọ̀rọ̀ kan.
Akramakumullah. Anakumullah.
Àwọn ẹ̀kọ́ tá ń kọ́ yìí.
Naam.
Àkọ́kọ́, ọmọ kíwú
Naam.
tó ra ní institution. Institution yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó so mọ́ nǹkan tán wá kọ́.
Akramakumullah sa.
So àwọn nǹkan wọ̀nyí, èyí tá kọ́kọ́ fi ṣe bìdáyà nìyẹn.
Anakumullah.
Òun dẹ̀ la fi ṣe mabuna tá a fẹ́ mọlé Foundation tá a fẹ́ mọlé lórí.
Anakumullah. Foundation. Akramakumullah. Anakumullah sa.
Nǹkan tá a fẹ́ mọlé lórí yìí kò yé ẹlòmíì. Ó kàn bọ́, ó rí wa lórí pé a ti bọ́ sórí afẹ́fẹ́ lòun rí ló ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni sá.
Kò yé kí ni ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, kí lọ̀rọ̀ tá a fẹ́ sọ, kí lọ̀rọ̀ tí ibo lọ̀rọ̀ ń lọ, yóò máa takò.
Akramakumullah. Ó jálu kíláàsì láàrin.
Ó jálu kíláàsì bí ọmọ sanawula ìdádí tó lọ sí tálítà tó yí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sá.
So ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti ní àwọn tá a fẹ́ bá sọ.
Anakumullah.
A ní kẹ́nikẹ́ni má gbọ́
Bẹ́ẹ̀ni sá.
tó bá fẹ́ ṣàǹfààní bẹ́ẹ̀.
Anakumullah.
But ẹlòmíì wá jókòó lórí pé àtakò. A jókòó pé ẹ tún gbọ́ kan tí mo rí ń sọ o, ẹ tún gbọ́ kíní o, kíní kankan kan báyìí. Ẹ bá mi bí ẹni yẹn wípé sọ tiẹ̀.
Ìwọ náà dá nǹkan lẹ̀.
Ìwọ náà dá kíní kan lẹ̀ kó sọ tiẹ̀, má wulẹ̀ takò mi.
Má ṣe ṣẹ́rí wọ̀rọ̀ wa.
Rárá rárá, torí kò yé.
Akramakumullah. Má di bẹ́ẹ̀ lukọ̀.
Àwọn bẹ́lukọ̀ gbáà ni. Ìwọ tó bẹ́lukọ̀ yẹn, bó ṣe bẹ́lukọ̀ ni wàá bẹ́ jáde.
Yóò lásídẹ́ǹtì nù.
So táwọn bá dẹ̀ ṣọ́ra níbi tó ń lọ, tó bá bẹ̀rẹ̀ sí tarnish image mi, yóò di ọ̀rọ̀ ẹ kóòtù. Ó lè rò pé eré ni o.
Innahu laqawlun fasl.
Innahu laqawlun fasil.
Wa ma huwa bil hazl.
So òun nìyẹn.
Muqaddima nìyẹn.
Mọ̀kọ́dímà nìyẹn. So tó bá fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, Facebook wà fún yín pé kọ́yàn lẹ́kọ̀ọ́. Kọ́yàn lẹ́kọ̀ọ́ tiẹ̀, gbé mòdú tiẹ̀, máa sọ mòdú tiẹ̀.
Akramakumullah.
Má wulẹ̀ tag mi kó máa gbé fọ́tò mi síbẹ̀ yìí pé ẹ̀hẹ́n, ṣe tún gbọ́ wọn tó sọ, kí ni mo sọ, níbo mò ń lọ, kí ló gbọ́, kí ló mọ̀ lórí ẹ̀.
Rárá.
So ó nìyẹn.
Tó o bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ nísìn, farabalẹ̀.
Farabalẹ̀.
Mú báírò àti ìwé. Ọ̀sọ̀ ẹ̀kọ́ yìí ọ̀fẹ́ ni, kò nídìí kó sanwó.
Wa fawqa kulli zi ilmin Mi sọ pé mo mọ̀ tán.
Alim. Allahu akbar.
Àmọ́ ó kó sí mi lẹ́nu yẹn, gbàgbé ẹ̀.
Allahu akbar. Òun ni gbogbo ayé tí ń gbọ́ yìí, institution níbí.
Institution níbí.
Gbogbo ẹ̀kọ́ yìí, àwa tá a jọ mọ kéwú ni bàbá ń kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ti níbi tán ti ń bá a bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kó tó di pé
ọ̀rọ̀ ń débẹ̀ ni. Ọ̀rọ̀ tí wọ́n náà bá láwọn ọmọ ilé kéwú, kó wọn jọ.
Kó wọn jọ, wọ́n á bá ẹnìkan.
Àníyà sí ẹ.
Rárá.
Àwa náà ń ṣe tiwa ni.
Kí ló kàn wá pẹ̀lú ẹ̀? So bó ṣe rí nìyẹn.
Kọ́lọ́n kó járí yín pẹ́ sà. At-tasawwuf min al-Islam.
Minal Islam.
Ìyẹn ti rìn.
Lubul Islam.
Akramakumullah. Lubbul Islam.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Torí a sọ kí ni Islam fẹ́ kọ́ wa?
Bẹ́ẹ̀ ni sà.
Islam fẹ́ kọ́ wa ní ìwà.
Bẹ́ẹ̀ ni sà. As-suluk.
Tó bá sin Ọlọ́run,
Naam.
ó níwà pẹ̀lú ẹ̀.
Anakumullah.
Kò síbi tọ́lọ́run ti sọ̀rọ̀ nínú Alukurani tí ó bá sọ̀rọ̀ alladhina amanu, in tí ó fi tẹ̀lé ni wa amilu salihat, iṣẹ́ rere ni.
Wa amilu salihat. Akramakumullah sà.
So iṣẹ́ rere yẹn ó wá pọ̀.
Anakumullah.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan. Tí n bá tún sọ yẹn ní, tí n bá tún sọ mí nísìn, wọ́n ní ah, ó tún ní pé gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe tán.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe tán, iṣẹ́ rere gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe, àmọ́ ó tọ́ka wa sáwọn iṣẹ́ rere yẹn. Lójú ayé ẹ̀ ó lè má ṣe, tí dàwa yóò bá gba
Sallallahu alayhi wa sallam.
kó kí irú ẹ̀ wá.
Akramakumullah sà.
Kò ní ṣe. Ma lam yafalu rasul wa haram bídà. Èyí tànàbí ò ṣe wà tí ó dẹ̀ kí ń ṣe bídà.
Akramakumullah sà.
Bó ṣe rí nìyẹn.
So eléyìí ó ti rinlẹ̀, lubbul Islam. Àti wá débi àwọn mustalahati àwọn sufiya.
Naam.
Ọ̀rọ̀ wahdatul wujudi kò yé àwọn ọmọ kéwú dáadáa.
Wahdatul wujud.
Akramakumullah.
Mo ṣàpèjúwe ní ètò kan, màá fẹ́ kí àfáà Kádìrì ọ̀yá bá mi kà á.
Sà. Bẹ́ẹ̀ ni sà. Al-mustaqim. Naam.
Akramakumullah. Al-mafahimu sufiyya.
Eléyìí náà kó kọ́kọ́ gbà pé èmi kọ́ mo kọ́ o. Wọ́n yẹ pé àbíbu tún dé o, ó tún takò àwọn tó kọ́.
Ẹ máa dé náà ni.
Al-mafahimu sufiyya.
Mafahim wahdatul wujud.
Akramakumullah.
Naam.
Wa tanasukhul arwah.
Tanasukhul arwah Wal hulul.
wal hulul.
Akramakumullah.
تشير إلى نظريات مختلفة حول علاقة الخالق بالمخلوق.
Aha. Gbogbo kìíní yìí yóò lọ láàrin Ọlọ́run ló dẹ̀dá àtàwọn ẹ̀dá tó dá.
وحدة الوجود تعني أن الله والعالم شيء واحد.
Ah. Wahdatul wujud nìyẹn.
Anna Allaha wal alama.
Wa nuqtatu da'iratil mushira bí wahdatil madahiril kathira. Ó nìyẹn. Naam.
والحلول.
Wal hulul.
تعني حلول الله في بعض الموجودات.
fi Ba'dil mawjudat.
Akramakumullah.
Hululullah, Ọlọ́run sọ̀kalẹ̀ sí ara nǹkan kan inú nǹkan tó ń bẹ.
بينما تناسخ الأرواح يعني انتقال الروح من جسد إلى آخر.
Òun làbí kúta àbí ẹ̀yìn tí Yorùbá máa ń pè bá tún dé, tí gbogbo ọ̀ràn ló ní, kò ń ṣe Islam ló nìkan, kò ń ṣe inú tasọ́wùfù nìkan.
Akramakumullah.
So àwọn Mò ń bọ̀.
Wahdatul wujud. Akramakumullah.
Hùlúlù la gbà wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Hùlúlù ta gbà wọlé yẹn ní tíra tá ń kọmọ.
Naam.
Falsafatu tawhid.
Akramakumullah sà.
Akramakumullah.
Ó wà ń bẹ̀.
Nínú markazi ń bí.
Bẹ́ẹ̀ ni, wọ́n la fi pé ìwọ tó mọ̀ tó
Má ti ta máa ya fọ́tò wa.
Má ti ta máa ya fọ́tò wa.
Wà nù lé tó wà á mọ tí ń ṣẹlẹ̀ gẹ́gẹ́.
Kó tiẹ̀ wá kọ̀. Bá ń lọ bẹ̀ wọ́n ní.
Akramakumullah.
Nahnu ruhani halalna badanan.
Abul Mansur
Abul Mansur al-Hallaj.
Ana man
Ana man ahwa wa man ahwa ana.
Ana man Nahnu ruhani halalna badanan.
Nahnu ruhani halalna badana.
Wa iza absartani.
Nahnu muzikuna ala ahadi al-hawa. Tudrabu al-amthalu lin-nasi bina. Fa iza absartani absartahu. Wa iza absartahu absartana.
Naam.
أيها السائل عن قصتنا، لو ترانا لم تفرق بيننا. روحه روحي وروحي روحه، مرها روحين حلت بدنا. أنا من أهوى
Ana man ahwa. Ọlọ́run tí mo nífẹ̀ẹ́ èmi ni.
ومن آوانا.
Ẹni tí mo nífẹ̀ẹ́ yẹn, ana man ahwa wa man ahwa ana, òun lèmi náà, èmi lòun.
Náà.
نحن روحان
Ana minhu.
Ẹ̀mí méjì ni wá.
حللنا بدنا.
Tá a sọ̀kalẹ̀ sára kan.
نحن مزكنا على أهد الهوى.
Látijọ́ tá a ti wà. Níjọ́ tá a méjèèjì ti wà yẹn.
على أهد الهوى.
À ń nífẹ̀ẹ́, ìfẹ́ kan ṣo la ní.
تضرب الأمثال للناس بنا.
Àwa ń ṣàpèjúwe fáwọn èèyàn pé ẹ wo bá ṣe ríre o.
Allahu Akbar.
فإذا أبصرتني أبصرته.
Tó bá ti wò ó, èmi ló ń wò. Tó bá ti wò ó, tó bá ti wò mí, tó bá ti wò mí, àwa méjèèjì ló ń wò.
أبصرتنا.
Allahu Akbar.
أيها السائل عن قصتنا.
Ìwọ tó fẹ́ béèrè nípa báwo la ti rí.
لو ترانا لم تفرق بيننا.
Tó bá rí wa, ò lè yà wá lọ́tọ̀ọ̀tọ̀.
روحه روحي وروحي
Ẹ̀mí ẹlẹ́mí tèmi, ẹ̀mí tèmi ní tiẹ̀.
ما رأى روحين حلت بدنا.
Ẹni tó bá rí ẹ̀mí méjèèjì yẹn, ó sọ̀kalẹ̀ sára kan. Naam.
حياكم الله.
Ibi tí àwọn kíní yìí ti wọnú ara wọn nìyẹn.
Akramakumullah.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ, ó ń sọ fún wa wahdatul wujud.
Naam.
Ọ̀rọ̀ ẹ̀ orin Ó yọ ń bẹ̀.
Ó yọ ń bẹ̀.
Hulul ó yọ ń bẹ̀. So ọ̀nà tó fi yọ ni pé wahdatul wujud yìí tó ní pé èmi ni lágbájá, lágbájá ni mí, ẹ̀dá adẹ́yọ kan nìyẹn.
Akramakumullah.
Nǹkan tó sọ yìí á rí nínú àwọn ẹ̀sìn míì, ẹ̀sìn míì tá fẹ́ rí lápèjúwe, á rí nínú Christianity. Ó gbọ́.
Akramakumullah.
Á rí nínú Christianity. Òkùnúmẹ̀ Hamza, Alif Hamza, Kof, Nun, Waw, Mim, Ta, okunumetun.
Akramakumullah.
Jámù ẹ̀ akọ̀ním.
Akọni.
Hayyakumullah.
So salasatu akọ̀ním, òun ni mẹ́ta lọ́kan.
Hayyakumullah.
Akramakumullah.
Ẹ́
Hayyakumullah.
Odidi entity kọ̀ọ̀kan ni. So entity kọ̀ọ̀kan yẹn lẹ wá fẹ́ papọ̀ lẹ́yìn pé òun lọ́lọ́run ọba tó dá ayé, òun lọ́lọ́run ọmọ, òun lọ́lọ́run ẹ̀mí mímọ́.
Ar-Ruhul Qudus huwa ahadul aqanimi thalatha.
Aha, ahadul aqanimi thalatha.
Fi thaluthi
fi salus almasihi, òun ló wà ń bẹ̀.
Ila janibil abi wal ibni
wal ibni wa ruhul qudus.
Wa ruhul qudus.
So mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n pé Ọlọ́run ni bàbá, Ọlọ́run lọ́mọ, Ọlọ́run lẹ̀mí mímọ́. Irú nǹkan tó wà ní Christianity tí Hallaj gbé yìí, ó jọra wọn, torí ẹ̀ náà ṣe kan lágbélébù.
Akramakumullah.
Allahu akbar. Hayyakumullah. Dhalika afta al-fuqaha bi qatlihi wa salbihi.
Bikọ́tìlìhì wa sọ́lbìhì, àwọn àáfàá panupọ̀ ni ẹgbẹ́ ẹ̀pa ẹ̀kan lágbélébù pàápàá.
Eléyìí ó bayé jẹ́.
Eléyìí ó bayé jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni nǹkan tó wí yẹn, òun ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó jọra wọn tí ó papọ̀ máwọn ẹ̀sìn kan, ìyẹn náà fi ń sọ pé làwọn ẹlòmíín fi rò pé tàsọ́wùfù ò dà.
Naam. Akramakumullah.
Náà ṣe rò pé tàsọ́wùfù ò dà. Bẹ́ẹ̀ dẹ̀ ni ńjọ́ míì onítàsọ́wùfù ó máa sọ̀rọ̀ tó jìnnà ń bẹ̀, ẹ̀ ní gbọ́ nǹkan tó wíyé.
Akramakumullah.
Òun ni ó gbọ́yé, àtẹni tó bá rinjú ọ̀nà ẹ̀ ni ó gbọ́yé pé nǹkan tó ń wí yìí báyìí ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́yé yẹn, kò sí kéwú tó lè ké, tó o bá ṣe tàsọ́wùfù ò lè gbọ́yé.
Allahu akbar. Anakumullah.
Hayyakumullah.
Ẹ́
Bẹ́ẹ̀ni.
So tí o bá ṣe tàsọ́wùfù kò lè gbọ́yé, kó gba PhD kó máa fi wò ó, òun kọ́ là ń bá wí, torí kò sínú ojú ọ̀nà tiẹ̀.
Akramakumullah.
Sọ̀rọ̀ mi yé nìsín?
Hayyakumullah.
Bí bóun náà bá ń sọ àwọn mùsọ̀láhátì ojú ọ̀nà tóun náà gbà yẹn, ẹni tí ó bá rìnrìn ọ̀nà PhD yẹn náà, òun náà ní gbọ́ yé.
Kò ní gbọ́yé.
Akramakumullah.
Bí kí professor lọ sí hospital, doctor wà nígbà tí ń kọ oògùn, ó kọ àwọn kankan, professor ò ní lè dáka fúnra rẹ̀.
Kódà kò ní rí ọwọ́ ẹ̀ka.
Tọ̀. Kò sì sí láìfi bí tọ́kọ yẹn, ọ̀dọ̀ ẹni tí ò sí lójú ọ̀nà yẹn ní láìfi rẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sì gbé débi tí wọ́n ní kó gbé lọ, ó ti yá.
Yóò ti yé wọn.
Ó ti yé wọn.
Símbọ́ọ̀lù ni.
Akramakumullah.
Tó bá ti gbé lé lọ́wọ́ báyìí, tó bá dé fámásì, wọ́n mọ oògùn tí wọ́n ní kó fún òun, ò sì ní mọ̀.
So bó ṣe rí nìyẹn.
Ìyẹn ó yé dáadáa, tún ti gbà kan kún nísìn. So at-tasawwuf minal Islam ni àwa gbọ́yé tẹ́lẹ̀, ó tún wá di at-tasawwuf lubbul Islam. Kọ́lọ̀n kí ó jẹ́ àríyìn pẹ́sà. Maulana Sheikh Adam rahmatullah alayhi, ẹ ti jẹ́ ká mọ̀ níjó ni pé onísúfí ni wọ́n.
Rahmatullahi alayhi.
Wọ́n ń dá àwọn èèyàn láàmú lẹ́mìí pé ọ̀nà wo ni bàbá gbà ṣe súfí? Ṣé bàbá náà tẹ́ aṣọ sáà náà máa fún èèyàn lọ́wọ́? Ṣé bàbá náà wá sọ pé tọ́ ìwọ náà ti wùsùlù, ó ti dé? Akramakumullah.
Àkọ́kọ́ bẹ̀, mo ṣàlàyé ní pé ọ̀tọ̀ ni tasawuf, ọ̀tọ̀ ni tatarruq.
Akramakumullah. Tatarruq.
So kó má ṣe tàríkà, tàtọ́rùkù nìyẹn.
Akramakumullah sa.
Kó inú tàríkà Tìjàníyà ni wọ́n ti ń tẹ́ aṣọ.
Naam.
Kò sí inú tọ̀ríkà Kọ̀dìríyà.
Akramakumullah.
So tó bá ń ṣe gbogbo èyí tá ń wí, kò sí èyí tí bàbá ò ṣe. Ìyẹn ni pé ṣé Tìjàníyà ni ẹ, àdúà tí ẹ ń ṣe, èmi náà ó ṣe, wọ́n ń ṣe.
Akramakumullah sa.
Lápèjúwe, níjọ́ tí wọ́n ṣe Islam fi Nàìjíríà,
Naam.
Wọ́n sọ̀rọ̀ Sheikh Ahmada Tijani.
Rahmatullahi alayhi.
Wọ́n wá lọ sí Fas, wọ́n ṣàdúà ń bẹ̀. Àní tíra yìí mo fẹ́ kó
jáde sáyé.
Káàkiri.
Wọ́n kàkọ́ tẹ́wọ́ gbà ní gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni, àdúrà yẹn dẹ̀ gbà.
Allahu Akbar.
Àdúrà yẹn tó gbà, ẹlòmí ò mọ̀ pé bàbá ṣe tíra mi, Islam fi Nàìjíríà, Islam fi Nàìjíríà, Islam.
Allahu Akbar.
Kódà àwọn míì wọ́n sponsor àwọn èèyàn tí wọ́n ṣe Islam fi Nàìjíríà, àwọn náà sọ ní Islam fi Nàìjíríà.
Ẹnìkankan ò mọ̀.
Àtẹni tó kọ àti tíra tó kọ tí wọ́n ná owó ẹ̀ láti Saudi ni wọ́n ti náwó ẹ̀.
Allahu Akbar.
Owó tí wọ́n ná ẹ̀ dè ní ìyẹn nìkan tún fọ́ gbọ́rò tíra yẹn.
Allahu Akbar.
Ó ti lọ fi sọfà fi Aba'an Mansura.
La ilaha illallah.
So ìyẹn láàfin mọ̀ pé kò tàtọ́rùkù kọ́ ni bàbá ṣe. Naam, ìbéèrè tó wá béèrè pé ṣé bàbá tẹ́ṣọ àbí bàbá ń fún yàn lọ́wọ́?
Bẹ́ẹ̀ni sà.
Rárá rárá. Ó mú mi rántí pé Ìmáàmù Jamiu Alápẹ̀rẹ̀,
Hafidhahullah wa ra'ah.
Ìmáàmù Jamiu Alápẹ̀rẹ̀, Ó tíìchì Markaz ń bí dáadáa.
Naam.
Àfọ́ oní Jamiu onírùngbọ̀n la máa ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni. Ìmáàmù Kétu.
Ìmáàmù Kétu.
Al-Lihiyani.
Bẹ́ẹ̀ni, wọ́n bí bàbá ń jọ́ kan wípé ẹ fún àwọn èèyàn lọ́wọ́, kí ló ṣe tẹ́ẹ̀tẹ́ṣọ kẹ máa fáwọn èèyàn ní kíníkíní. Bàbá ní àà, ìyẹn ó gba kéwú tí mò ń kọ́ yóò gbà á lẹ̀, yóò gbà kúrò lọ́dọ̀ àwọn ìyẹn làwọn èèyàn máa wá wá kéwú yẹn, mi ò ní kọ́ wọn, mi ní ráyè kọ́ wọn.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni sà.
Kí n dẹ̀ kọ́ ẹnìkan ó sàn ju kí n ní mò ń fún yàn lọ́wọ́ wírìdì lọ.
Allahu Akbar. Allahu Akbar.
Imam Jamiu tí mo wí, wọ́n sì wà láyé o.
Bẹ́ẹ̀ni.
Ní Alápẹ̀rẹ̀ ń bẹ̀ ni wọ́n wà.
Imam Jamiu Yakub.
Ó bá fẹ́ takò mí, lọ béèrè.
Akramakumullah.
Ìyẹn Ìyẹn dúró.
Ìyẹn dúró bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ni sà.
Kí tó ni?
Ọ̀rọ̀ tí bàbá Mọ̀lánà Sheikh Adam ó tí ó yanjú bẹ̀yẹn, Markaz gangan wá rí institution ni gẹ́gẹ́ sọ fún wa. Báwo ni Markaz, báwo ni ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọmọ tá a mọ̀ pé ọmọ onísúfì lélẹ́yìí, bóyá ọmọ Tìjàníyà bọ́mọ Kàdíríyà, tó bá wọ Markaz ń bí, ṣé tó bá padà jáde, ṣé wọ́n máa padà wúlò fún lé tí wọ́n ti jáde yẹn?
Naam.
Arakumullah sà.
Markaz ó wà maftuh fún ẹnikẹ́ni tó bá jó ní
tó bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ náà.
Ẹ̀kọ́ tó bá fẹ́ kọ́ yẹn, ẹ̀kọ́ tó bá kọ́kọ́ ní, òun ni ó fi hàn ẹ́ tàsọ́wùfù tó fẹ́ ṣe.
Arakumullah sà.
Imam Junaid
Radiyallahu ta'ala anhu.
Tariquna hadha muqayyadun bilkitabi wa sunnah.
Akramakumullah sà.
A dẹ̀ sọ wípé tasawuf ilmu ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ilmu tó ń jẹ́ yẹn, fárífù ní qabla an ta'buduni.
Wa man lam ya'rifni Ya'budni.
Fa kayfa ya'budni. Ó mọ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ sìn?
Kò possible sà.
Ah. So mímọ̀ àkọ́kọ́ ni. Ìmọ̀ yẹn òun ni kálukú ní Markaz gbé wípé tí n bá ti fún ẹ ní mímọ̀ yìí, mo ti fún ẹ lọ́pọ̀lọpọ̀ nǹkan ibi tó fẹ́ gbà nínú ọ̀rọ̀ Islam.
Anakumullah sà.
Pẹ̀lú àdíìsì tí a kà ń jọ̀wọ́ pé bainama kunna nahnu julusun inda rasulillah.
Bẹ́ẹ̀ ni sà. Bainama nahnu julus
Rasulillahi sallallahu alayhi wa sallam.
So Oníṣẹ̀rí adé fíkíù, ó mú tiẹ̀. Oní hadith,
Àkídà.
àkídà dé, ó mú tiẹ̀. Oní tasọ́fù dé, òun náà mú tiẹ̀.
Tasawuf.
Bẹ́ẹ̀ni sà.
So kálukú mú ìpín kọ̀ọ̀kan. Bọ̀ tó bá fẹ́ lọ yìí, ọ̀tọ̀ táwọn onísúfí lápẹjúwe nísìn náà máa ní ilmu kan ilmu sharia, ilmu kan ilmu hakika.
Anakumullah.
Èwo ni èyí ṣe sharia tí ó
Èwo ni ṣẹ̀ríà tí ò ní àkíkọ̀?
Tí ò ní àkíkọ̀ nu. So ó lè mọ àkíkọ̀ yẹn láì mọ sharia.
Anakumullah. Anakumullah.
Ó lè mọ̀.
Anakumullah.
Sharia ló fẹ́ fi mọ̀ ní ó wá fi sọ fún ẹ pé eléyìí àkíkọ̀ ni.
Akramakumullah. Akramakumullah. Torí jọsìn náà ni.
Ìjọsìn ni.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Tán bá wọlé tán jáde tán padà ṣe tán markazi, ṣé wọ́n ń wúlò fún àwọn inú ilé wọn?
Ah. A ti kọ́ ẹlẹ́kọ̀ọ́ lápẹjọ Sanarabia, tíra kan wà tàbí Taysirul Khallaq li ilmi al-akhlaq.
Li ilmi
Wà á kọ́ báwo ló ṣe fẹ́ bóbi ẹ lò, báwo ló ṣe fẹ́ bá ará àdúgbò lò, báwo ló ṣe fẹ́ bá ọmọ lò, báwo ló ṣe gbogbo kálukú, báwo ló ṣe fẹ́ bá wọn lò.
Akramakumullah.
Ó ti kọ́ níbí báyìí. Àwọn nǹkan tó kọ́ yẹn, kó practicalize ẹ̀ ló kù.
Akramakumullah.
Àì practicalize ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀.
Anakumullah.
Àì practicalize ẹ̀, ó ti gba ẹ̀kọ́ yẹn, àìwá lo ẹ̀kọ́ yẹn.
Ó ti gbẹ̀kọ́ tó fẹ́ gbà bí Kọ́ má kàn jẹ́ kọ́nú ewé lásán.
Àhán. Ẹ mọ̀ pé nísìn mo fẹ́ pass, mo fẹ́ pass lọ́pọ̀lọpọ̀ ń mú wọn kọ́ ẹ̀kọ́ yẹn mọ́.
Akramakumullah. Wọ́n ń study fún kán lè pass ibi exam ni. Tó bá dẹ̀ ti parí exam, yóò gbàgbé.
So tó bá ti parí exam,
Wal shahada faqat.
So òun ni.
Kí Ọlọ́run wá kí ó jẹ́ àrí pẹ́sà.
Náà.
Níbi ọ̀rọ̀ àwọn onísúfì náà, tí yẹn bá ti wá sin lọ́hùn, kíní kan wà tí wọ́n ń pè ní alkaramat. Ìyàtọ̀ wo ló wà ń bẹ àti mu'jizat? Kọ́lọ́n kó jẹ́ àrí pẹ́sà.
Mọ̀jísà,
Náà.
òun máa ní tàhádì nínú.
Náà.
Àwọn tí àwọn ànẹ́bì ló ní, àwọn ànẹ́bì yẹn tán bá ṣe, àwọn èèyàn ò máa bi wọ́n yí pé ṣọlọ́lọ́run ló rán ẹ, kí làpẹẹrẹ ipọ́lọ́run fi rán ẹ? Tàhádì nìyẹn.
Akramakumullah.
Kí làpẹẹrẹ tọ́lọ́run fi rán ẹ? So Isa yubriul akma wal abrasa bi iznillah. Musa sọ ó mọ́pa ẹ̀, idán ni gbogbo wọn ń pa mọ́sáré ń gbà yẹn.
Akramakumullah sir.
So òun náà, èyí tí ó ju tí wọ́n lọ, tí wọ́n ní lágbára ẹ̀, òun ni mùjísà.
Akramakumullah. Ọ̀pá díẹ̀ jù.
Aha, ló ń jẹ́ ìjáz.
Akramakumullah.
So ìjáz tó ń jẹ́ yẹn ló fi ń jẹ́ mùjísà.
Akramakumullah sir.
Wípé nǹkan tí ó kó wọn lágara, wọ́n lè ṣe o, wọ́n ti ń ṣerú ẹ̀, but èyí tó mú wá yẹn, Wọ́n rírú ẹ̀ rí.
Wọ́n rírú ẹ̀rí. Akramakumullah sir.
So òun ni.
Ìyẹn jẹ́ pé mùjísà àwọn ànábì Ọlọ́run ni wọ́n ní.
Àwọn ànẹ́bí Ọlọ́run nìkan ṣó ni. So ẹ rí pé Lárúbáwá náà, wọ́n máa Lárúbáwá náà máa ń sọ̀rọ̀, wọ́n mọ ọ̀rọ̀ sọ.
Wal-karama lil-awliya.
Arbabul kalam.
Wọ́n mọ orin kun.
Akramakumullah sir.
Tátẹ́gùn bá fẹ́ báyìí, ó bẹ̀rẹ̀ orin nìyẹn.
Bẹ́ẹ̀ni sir. Ummatun atifiyya.
Nígbà tọ́lọ́run wá fẹ́ mú Alukurani wá, àwọn ń ròyìn pé kí ló yẹ tí ò kó irú ti Musa, irú ti kíní, kò lè wúlò lọ́dọ̀ Lárúbáwá tààràn sí. Irú ti Isa kò lè wúlò lọ́dọ̀ ọmọ Lárúbáwá tààràn sí.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sir.
Ọ̀rọ̀ ní tiwọn.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ yẹn Ìtẹ́lẹ̀ mọ́ ń sọ yẹn, innahu latọ́láwà.
Ìtẹ́lẹ̀ mọ́ sọ. Anakumullah.
Nígbà táwọn náà gbọ́ báyìí, wọ́n ní ah, Eléyìí lágbára.
Èyí lágbára.
Wọn rírú ẹ̀. Kùránì tún wá tàhádà wọn, ó challenge wọn pé òótọ́ ọ̀rọ̀ lẹ́mọ́ sọ o. In kuntum fi raibin minal ba'as, in kuntum fi raibin mimma nazzalna ala abdina fa'tu bi suratin. Ó challenge wọn pẹ̀lú súra ẹyọ kan min mislihi wad'u shuhada'akum, ẹ pè ẹlẹ́rìí wá. Ó challenge wọn pẹ̀lú súra kan.
Pé kán mú odidi súra kan wá.
Wọ́n mú odidi súra kan, wọ́n àjá, wọ́n kágara. Ó challenge wọn pẹ̀lú ááyà kan.
Muftarayatin gan.
So wọn lè ṣe.
Pé kán tiẹ̀ parọ́.
Wọ́n tiẹ̀ parọ́, wọn lè mú wá.
Akramakumullah.
Tòun bọ́n ṣe mọ̀rọ̀ sọ tó yẹn.
Allahu akbar.
So
Alkurani yẹn jẹ́ mọ̀jíza lọ́dọ̀ Ànábì.
ó ń jẹ́ mùjíza lọ́dọ̀ Ànábì. Tẹ́lẹ̀ mi bá sọ pé
Sallallahu alaihi
wasallam.
Ànábì kìíní kan ó ṣe, òkè wá pín, kìíní kan wá ṣe, irọ́ nìyẹn. Mùjíza kan tọ́lọ́run fún Ànábì tí ó fún ẹlòmíì nírú ẹ̀, òun náà l'Al-Qur'an.
Allahu akbar.
Ọ̀rọ̀ yìí pé òṣùpá wá pín, òkè Jabal àbí Kùbẹ́sì nìkan wá dúró, ìkan wá
Anakumullah.
Irọ́ nìyẹn.
So wọ́n jẹ́ pé mọ̀jíza àwọn ànábì Ọlọ́run nìkan ni wọ́n ní.
Àwọn ànábì Ọlọ́run ni.
Náà so karama wọn kọ́ sáà.
Kàrámà, ẹni tí ò tó ànábì,
Náà.
Ọlọ́run fi pọ́nlé, ló ń jẹ́ kàrámà.
Náà.
Kàrámà tó fún yẹn, ó lè má tàkà rárá lẹ́ẹ̀mejì. Wọ́n fún ẹ ní Ọlọ́run ṣe, ó gbà, ó ṣàdúà, Ọlọ́run wá gbà á. Ó lè má pàrà lẹ́ẹ̀mejì tó máa ṣe mí báyìí tí ò ní dẹ́ lóhùn. Tàkọ́kọ́ tó ṣe yẹn, ó fi pọ́n ilé náà ni.
Allahu akbar.
So kí wòlíì jẹ́ kó ní kàrámà.
Naam.
Má retí pé a fi pọ́n lé ni o.
Naam.
Ìpọ́nlé tá a fi pọ́nlé yẹn kò ní àní pọ́nlé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì.
Akramakumullah.
Àpèjúwe irú ẹ̀
Naam.
ó sì wà rẹpẹtẹ.
Akramakumullah.
Àmì èyí tèmi mọ̀ tí mo lè lé sí òun ni àfáǹdà.
Anakumullah. Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Wọ́n lọ pẹ̀lú mọ́tò. Lílọ tán ń lọ yẹn, kìí ṣe pé àfáǹdà ló fẹ́ lóhùn wípé mo fẹ́ rọ omi sí mọ́tò. But inú ojú ọ̀nà yẹn, a mọ bí títì ṣe rí ńgbà yẹn.
Akramakumullah sir.
Tẹ́ bọ́ sínú Sínú dájì, títí ó wà lọ láàrin fó kẹ tó kan ilé epo.
Inú dájì.
Ilé epo dẹ̀ nìyí, wọ́n ń fa kinní báyìí ni wọ́n máa ń fà á. Kò ń ṣerú Rárá.
Kò ń ṣerú ti sìn.
Kẹ tó dérú bẹ́ẹ̀, ọ̀nà lè jìn. Àfáàdá wa ń lọ mọ́tò pẹ̀lú mọ́tò, epo wa tán. Mọ́tò yẹn, ẹ̀yìn àwọn mọ́tò Amẹ́ríkà ni, Pontiac ni. Vúù ẹ̀ẹ̀kan báyìí, epo ni. Vúù ẹ̀ẹ̀kan báyìí, epo ni. Lepo epo bá tán lójú ọ̀nà. Ah, kí n láà ṣe? Ah, ẹ gbómi wá.
Kásá ṣéwù.
Hayyakumullah.
Wọ́n gbómi dé, ẹ̀rọ omi sí. Yóò ná kí ọ rọ omi sí kíní òun wípé o fẹ́ máa
Allahu Akbar.
Ṣéwù ní láì ṣe.
Radiyallahu ta'ala.
Sọ wọ́n rọ omi sí, mọ́tò sì ṣiṣẹ́.
Ó sì gbé wọn dé ibi tí wọ́n ń lọ.
ibi tán lọ.
Allahu akbar.
Ẹ́ńjìnì ò sí náà.
Ìyẹn rárá, ìyẹn kàrámà ni.
Akramakumullah.
Akramakumullah.
Ẹ rí pé ó ká wọn mọ́bi tí
Wọ́n ṣe pé wọ́n tàyà sọ sí pé mo fẹ́ ṣe kínní.
Rárá rárá.
Wọn ò palẹ̀mọ́ fún.
Wọn palẹ̀ mọ́ fún
Wọn ò múrin iṣẹ́ kan lọ́wọ́ pé ń bumi sí ọkọ̀ ilé nì. Wọ́n á kọ́kọ́ yọ nǹkan kan lápò.
Rárá rárá. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Radiyallahu ta'ala.
Ìyàtọ̀ láàrin kàrámà àti mùjísà nìyẹn.
So, ó jẹ́ sí pé karama yìí àwọn ẹni
So kàrámà máa wá ń wà
Naam.
fún àwọn wòlíì. Kàrámà yìí, irú èyí tó ṣe fún ànẹ́bì,
Sallallahu alayhi wa sallam.
tó ṣe fún kan nínú àwọn ànẹ́bì ní ó wá ṣe fún.
Kai.
Wọ́n á máa pè yẹn ní khasiyya.
Anakumullah.
Ṣé Ahmadul Badawi
Radiyallahu ta'ala anhu.
Irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Khasiyya Isa lọ́lọ́run fún.
Alayhi salatu wassalam.
So ó ń lọ́jọ́ kan, ìyá yìí wá ló bá sunkún bá yí pé, ah, dákùndúró Ọlọ́run, nǹkan kan báyìí, ọmọ òun ó ti kú. Òun ò mọ nǹkan tó ń ṣe. Ṣé Ahmadul Badawi wá ní
Radiyallahu ta'ala anhu.
ọmọ náà dà? Ahmadul Badawi tí mo wí, ó wà Mọ́sárì ní Tọ́ntọ̀ ní Mọ́sárì ní Egypt. So ó wá rí báyìí.
Orí ọmọ yẹn.
Ó rọ́mọ yẹn.
Akramakumullah.
Òkú tá à ń wí yìí, kódà èyí tí Sanji kò ń ṣòkú tó ti kú rẹpẹtẹ.
Allah.
Èyí sòkú gbígbẹ.
Òkú gbígbẹ kọ́ o.
Anakumullah.
Ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Hayyakumullah.
Èlíjà nìkan ṣo ni wọ́n jù ú sí àárín ìsà òkú. Gbogbo àwọn eegun tó dẹ̀ bá tó ṣubú Dubai, gbogbo wọn jí wọ́n dìde ni.
La hawla wala quwwata illa billah.
Tí Ìsá bá jẹ́ ànẹ́bì tọ́lọ́run ṣerú ẹ̀ fún,
Jẹ́ mu'jiza.
tó jẹ́ mùjíza, tẹ́bá fi ń pè lọ́mọ Ọlọ́run, kí ni kẹ́ pé Èlíjà?
Akramakumullah. Tí iṣẹ́ yọkan.
Tí èṣe ọkàn. So ìyẹn bẹ́ẹ̀.
أجمع المسلمون على إثبات كرامات الأولياء.
Mò ń bọ̀.
أكرمكم الله.
Áwò.
Mo fẹ́ kẹ́ sinmi díẹ̀ nígbà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lọ́la.
Ṣé ọ̀rọ̀ Sheikh Ahmadul Badawi?
Sheikh Ahmadul Badawi.
Naam.
Ìyẹn. So òun náà jí òkú, ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Akramakumullah sa.
Ìyẹn wọn ní pé karama.
Anakumullah. Khasiyya.
Khasiyya ni.
Akramakumullah sa.
So àti khasiyya àti karama àti mùjíza, mẹ́tẹ̀ẹ̀ta ó súnmọ́ra wọn ni, kìí ṣe ìkankan náà.
Naam. Akramakumullah sa.
So naam.
أجمع المسلمون على إثبات كرامات للأولياء كإثبات معجزات للأنبياء.
Àwọn ànẹ́bì ló ní mùjíza.
Naam.
Àwọn wòlíì ló ní Karama.
Karama.
وكل ما جاز أن يكون معجزة للنبي جاز أن يكون كرامة للولي.
In tó tọ́.
Akramakumullah sa.
In tó tọ́ kó jẹ́ mùjíza fáànẹ́bì kan, ó lè jẹ́ karama lil wali.
Karama. Wàlí. ولا فرق بينهما إلا التحدي ودعوى النبوة.
Challenge ló máa ń fà àti pé yóò pèpè pé ànẹ́bì ni mí o, táwọn èèyàn bá wá, Ọlọ́run rán mi iṣẹ́, táwọn èèyàn bá ní wọ́n rán iṣẹ́ Níbo?
Akramakumullah. Ńbo.
Ok, àpẹẹrẹ tí tọ́lọ́run fi rán mi iṣẹ́ ni.
Akramakumullah.
ولقد أيد الله أولياءه بكرامات عديدة.
Ọlọ́run bá máa ń ran àwọn wòlíì ẹ̀ ṣe Pẹ̀lú kàrámọ̀ oríṣiríṣi.
ولا يزال يؤيدهم حتى اليوم.
Títí dèní, kàrámọ̀ wà fáwọn wòlíì.
Kai.
ولقد ظهرت كرامات لعدد من أصحاب رسول الله صلى الله عليه وسلم.
Kàrámọ̀ rú ẹ̀ ó ṣẹlẹ̀ sáwọn àsàábẹ́ ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
منها
Lápèjúwe, Sayyidina Umar
Radiyallahu ta'ala anhu.
Ó rán wọn lọ sógun. Sayyidina Umar sì wà ní Medina, ó ń ṣe kútúbà Lórí mímbàrí.
Lórí mímbàrí.
Ogun yẹn wá rọ́, Ọlọ́run dẹ̀ gbé fún fọ́tò ẹ̀ hàn báyìí.
Allahu akbar.
Òun ń ṣe kútúbà ni o, gbogbo àwọn tó ń gbọ́, ah, tó yí ọ̀rọ̀ padà pé yá sáríyà, yá sáríyà, alijabal, alijabal, alijabal.
Allahu akbar.
Wọ́n á wò pé àsáríyà wà ní ojú ogun.
Ojú ogun.
Èwo ni alijabal, alijabal? Sáríyà sì ń gbọ́.
Allahu akbar.
الله أكبر.
Ìyẹn kàrámà ni.
Akramakumullah.
فقدم رسول الجيش فأخبرهم بسماع هذا النداء بعدما أحدق بهم العدو، فكان نجاتهم بفضل إسناد ظهورهم إلى الجبل كما قال المنادي.
Ah, òun ló ti ìtumọ̀ ẹni mo ti sọ yẹn.
حياكم الله.
Naam.
وكان أسيد بن حسين يقرأ سورة الكهف، فنزل من السماء مثل الزلة فيها مثال سرج عليها الملائكة.
Òun náà ó ń ka Suratul Kahf. Asiya ìyàwó Fìràwọ́nà. Suratul Kahf, ó lè máa wò pé ah, ṣé Suratul Kahf ti dé ńgbà náà ni? Kò ì dé, àmọ́ ó fún ní nǹkan, kìí ṣe Lárúbáwá.
Anakumullah.
Ó fún ní tó jọ Suratul Kahf ni.
Anakumullah.
هذا أسيد بن حضير أحد الصحابة.
Ok, Asiya sàábé nìyẹn. Kìí ṣe ìyàwó Fìràwọ́nà nìyẹn. Naam.
وكانت الملائكة تسلم على عمران بن حصين وسفينة مولى رسول الله قد مشى معه الأسد حتى أوصله إلى مقصده.
Kìnìún ń tẹ̀lé títí tó fi bá dé ibi tó ń lọ, kìnìún yẹn ò dẹ̀ pa. So
وكان البراء بن مالك إذا أقسم على الله أبر قسمه.
Aha. Sàábé lòun náà, tó bá búra pé mo fọ́lọ́n búra pé yóò ṣe nǹkan báyìí, Ọlọ́run ó sì gbà á lẹ́sẹ̀kẹsẹ̀.
Allahu akbar.
وكان الحرب إذا اشتد على المسلمين في الجهاد يقولون: يا براء، أقسم على ربك.
الله.
فيقول: يا رب، أقسمت عليك لما منعتنا أكتافهم، فيهزم العدو.
الله. Kai.
Tógun bá rọ́, wọ́n kàn pé ní pé ogun rọ́, ó yá fọlọ́run Bá a pè é, òun náà sì pé àtò ẹ báyìí báyìí báyìí, wọ́n Ọlọ́run ó jẹ́ kọjá jẹ wọ́n ni, ó jẹ́ kọ́ Ọlọ́run ó sì gbà.
Kai. Máa pé lọ́hùn.
ومن التابعين كثير منهم الحسن البصري.
Ó pọ̀ lọ́dọ̀ àwọn tábì iná bẹ́ẹ̀, inú wọn ni Hasan al-Basri.
Naam.
الذي تغيب عن الحجاج فدخلوا عليه ست مرات.
Hajjájú fẹ́ pa, ẹ̀ẹ̀mẹ́fà ni Hajjájú wọnúlé, kò rí.
Naam.
فلم يروه.
Ah.
ودعا على بعض الخوارج كان يؤذيهم فخر ميتا.
So bóyá ṣe rí nìyẹn. Ọ̀yà ìmí.
أكرمكم الله.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà. Àwọn wòlíì Ọlọ́run ni wọ́n rí karama. Ṣé in tó jọ karama yìí kò lè wá fẹ́ lómi tí ò sin lọ́hùn rárá?
Ah. Ìrẹ̀ asọ́ọ̀tì nìyẹn.
Naam.
Tí ó sọ pé báyìí ó ṣẹlẹ̀, tí ó sì ṣẹlẹ̀.
Ìrẹ̀ asọ́ọ̀tì nìyẹn. Ó ṣeé ṣe kó lo nǹkan.
Anakumullah.
Má lérò pé gbogbo ẹni tí ó rìn lórí omi ni wòlíì.
Akramakumullah.
Má lérò pé gbogbo ẹni tí tó ń ṣẹ lọ́hùn Tó dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ khariqul aada
Anakumullah.
lẹ́ni Ọlọ́run.
Ẹni sá.
Ìyẹn ó máa ń dàrú tẹ́lómi, ó sọ pé ẹ kọ́ mo bínú, tí n bá bínú báyìí á nǹkan máa ṣe ni. Ah, bínú ní nǹkan pé nǹkan máa ṣe, ṣé ìyẹn wá jẹ́ ẹni Ọlọ́run? Ah. Ànábì gan sọ pé innama bu'istu liutammima Bu'istu
Makarim al-akhlaq. Ma bu'istu la'ana.
La'anan walakin bu'istu rahmatan lil alamin. Wọ́n gbá ànábì dìde ká ànábì máa ṣépè, wọ́n máa ṣe kẹ́.
اتفق أهل الإسلام أن الرجل لو طار في الهواء أو مشى على الماء لم يعتبر به حتى ينظر متابعته لرسول الله صلى الله عليه وسلم وموافقته لكتاب الله.
Kó tó mọrú bẹ́ẹ̀ yẹn. Kó tó fi o lè lérò pé èèyàn ń fò lófurufú
أو مشى على الماء.
àbórìn lójú omi, wà ní àwọn wòlíì nìyẹn.
Ara o.
Kó náà máa sọ pé wòlíì lòun, in tó fi ṣe pẹ́rẹ́gì ẹ̀.
متابعته لرسول الله.
Ṣó ń tẹ̀ lọ́rọ̀ ànẹ́bì?
Sallallahu alaihi wasallam.
وموافقته لكتاب الله.
Ṣó ń hùwà tálùkùránì ní àwù?
Allah.
Ṣó ń tẹ̀lé Alùkùránì? Nǹkan tó fi wọ́n nìyẹn.
أما خوارق العادات فإنها تصدر من ولي الله كما تصدر من عدو الله.
Bá ń tún kà.
أما خوارق العادات
Khawarikul àádà, bó ti bá ṣe fẹ́ rí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run,
فإنها تصدر من ولي الله كما تصدر من عدو الله.
A máa rí lọ́dọ̀ wòlíì, a máa rí lọ́dọ̀ ọ̀tá Ọlọ́run gan pàápàá.
فقد حصلت خوارق كثيرة لعدد من الكفار والمشركين وأهل الكتاب.
Khawarikul àádà, èyàn ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn kèfèrí, lọ́dọ̀ àwọn òṣẹbọ, àtàwọn alul kitab,
والمشركين وأهل الكتاب والمنافقين وأهل البدع والأهواء وأهل الضلال من الذين لا يصلون المكتوبة ولا يصومون ويدعون أنهم أولياء الله.
àti mùnáfìkì, àtòníbídíà, Àwọn èyí kírun, wọn èyí gbààwẹ̀, Wọ́n máa pèpè rọ mọ́ra wọn pé à wòlíì ni mí. Àwọn èèyàn náà máa pè pé à bàbá wòlíì.
إنما هم أدعياء وأعداء.
Innama hum adìyáú.
أدعياء وأعداء.
Kai.
Ọ̀tá Ọlọ́run ni wọ́n.
أعنكم الله.
Ìyàtọ̀ tó wà ń bẹ ni.
Ní àkọ́ tó kọjá, bàbá ti bá wa sọ̀rọ̀ wípé èèyàn tí ó bá rí ojú ọ̀nà àwọn onísúfí, tí ó bá wọn jẹ tí wọ́n jẹ, kó mú omi wọn, kó gbọ́ ọ̀nà wọn yé, wọ́n lè máa ṣe tí ò yé. Pé ìmáa ṣe tí ò yé yẹn kò túmọ̀ sí báwọn ni wọ́n ní problem. Ṣé gbogbo ohun tó ní súfí bá ti wá ṣe náà lọ dáa? Ṣé kò sáwọn tí wọ́n ń ṣe tó nídìí kẹ́ pé wọ́n ṣàkíyèsí náà pé àwọn nǹkan kan báyìí ò sí nínú súfí? Tó náà wọ́n lè máa ṣe nǹkan kan rí pé ẹ̀yin ni òye, ẹ lọ gbọ́ mùdírù ti sọ, tá a bá ṣe nǹkan tí ó bá yé yín gan, ó yá wa nìkan.
Ẹ máa gbọ́ èyí tí mo sọ yìí.
Ní pẹ́rẹ́gì.
Pẹ́rẹ́gì wà tá a máa fi máa wọ̀n.
علمنا هذا مقيد بالكتاب والسنة.
Muqayyadun bilkitabi wa Kọ́ máa pé mùdírù ló sọ.
Ìwọ ló rò pọ́ tí ni omi ni.
Rárá, ọtí lọ ti ń jẹ́. O lè máa dọ́gbọ́n kó máa mutí, kó máa sọ pé
Tọ́. Wọ́n sọ pé mọ́wùlẹ̀ hayati ni.
Máa rárá.
Wájà iná mínà lè mọ́ kulla shay'in hayy.
Ẹ̀yìn
Mo lẹ́yìn tí mo gbé yìí.
Àwọn kí là ń pè wọ́n, àwọn orin kan wà táwọn onísúfì kọ, mutasawwifun.
Akramakumullah sir.
Wọ́n máa ròyìn bí ọtí, but àwọn èémú o, ọtí tó ń wí yẹn, ọtí talkiama ni.
Wa khamrin lazzatin lisharibin.
شراب الحب يعرف بالمذاق.
Kó tọ́ wò ló fi gbọ́.
Wa ma kullu suqati lahu bisakin.
Kìí ṣe gbogbo ẹni tá a bá wá fún mu
Wa ma kullu suqati lahu bisakin.
Lòun náà lè fún èèyàn mu.
Akramakumullah.
Akramakumullah.
So tó bá gbọ́ yẹn, a máa ń pé ah, ọtí ni. No, rárá rárá.
Akramakumullah.
Kìí ṣọtí. Ọtí kọ́ náà ń ròyìn.
Wọ́n náà ní pé ọ̀rọ̀ tí bàbá ń bá wa sọ tó bá ti yẹ kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad, ó ti bọ́ra lẹ̀ kúrò níbi tasawuf.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pé bàbá Mawlana Sheikh Adam, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ́n kó máa bá ṣe fún wa. Bismillahi kúlú wallah.
Bismillahir Rahmanir Rahim. Wallahu ahad.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mawlana Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Báwa tí ń rí tínú wa ń dùn, Ọlọ́run ò máa ń dìdùnnú wa yìí. Ìbànújẹ́ ọ̀tá kọ́lọ́n kójú máa pọ̀ sí. Albarka ọlá nabi, laqad ja'akum li ilafi. Anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufun rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون
وسلام على المرسلين.
والحمد لله.